Wọ́n ní obìnrin tó jẹ́ alájàpá, nàṣíà wo làwọn lè ṣe fún? Wọ́n ní a ṣe nàṣíà fún yín. Bẹ́ẹ̀ ti ṣe ń bẹ́ lu ọkọ̀ ń gbogbo gbà tẹ́pọ̀rí tirẹ́là láàrin yín gbà mí, orí 911 láàrin yín gbà mí, kí wọ́n á gbéra láti Èkó kẹlẹ́ ń lọ Yàwúrì, kẹ́ gbéra láti Akínyẹlé kẹlẹ́ ń lọ Kébì, kẹ́ gbéra láti Ògbómọ̀ṣọ́ kẹlẹ́ ń lọ Jos. Subhanallah. Obìnrin ọkùnrin gan lè jókòó bá nǹkan má jábọ́. Ṣé ẹ mọ̀ pé àwọn títì wa, àwọn kòtòkòtòkòtò wà ń bòmí, wàláhì àwọn mọ́tò yẹn gbà mí tó bá já kòtò ìyẹn máa ń rí bọ́ tí ó sì kú, tí dírẹ́fà gan ò ní mà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tẹ́ rí wọn yóò ti rẹ̀ débi kókò ní lè paramá lókè tirẹ́là tó wà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tí wọ́n jọ mẹ́yìn ọkọ̀, aburú ń ṣẹlẹ̀, ó sì lọ́kọ, só sì dáa bẹ́ẹ̀, ọkọ rẹ̀ ó sì ní ọ yá ọmọ kó ti rẹ̀ ọ́. Nígbà tí àwọn ọmọ ẹ̀yìn ọkọ̀ bá rọ ọmú, ṣé ó pọ̀ rẹ̀ ọ́? Oríṣiríṣi aburú ń ṣẹlẹ̀. Kódà àwọn ẹni tí ń wọ̀ bá, àwọn ẹni tí ń wọ ọkọ̀ bọ́ọ̀sì, wàláhì tàlá aburú ń ṣẹlẹ̀, aburú ń ṣẹlẹ̀. Wọ́n bi àwọn kan léèrè nu wọn pé ṣé ẹ lọ́kọ ni? Láwọn lọ́kọ. Kí ló wá dé? Ní àwọn ọkọ àwọn, wọ́n ti dá wọn dá gbogbo bùkátà lé, wọ́n dá wọn dá gbogbo bùkátà ọmọ, torí pé ń jọyún wọ́n wà lórí ìrìn làwọn olè ń dáná, kálukú tí wàá kẹ́mi òkè. Làwọn obìnrin yẹn wọ́n ń kà pé àwọn ọkọ àwọn ò sójúṣe nì ńlọ́sọ àwọn dẹni tí ń rìn lóru báyìí. Torí ẹ̀ ká bẹ́lẹ́ràn wí, ká bẹ́lẹ́ràn wí. Wọn náà tó fẹ́ yàwó, tó ṣàmójútó yàwó rẹ̀, tó tọ́jú rẹ̀, ìdájọ́ ń bẹ lálùkìyàmù, ìdájọ́ ń bẹ lálùkìyàmù. Àwọn ọmọ tí ń sìn lọ ilé ọkọ, ẹ̀ ń kò fi fọ́kọ ọmọ. Gbogbo àwọn òfin tẹ̀ ń ka yìí, èwo lẹ́yìn pé lórí ìyá rẹ̀? Ẹ̀já bẹ̀rù Allah. Bàbá tó bàbá ọmọ ṣe, kò yẹ ká ránṣẹ́ palákàrà. Ó tọkọ ṣe, kí lọ fẹ́ yàwó sí? Ọwọ́ pé mo lè bóbìnrin sùn, òun kọ́ ni wọ́n ń pè ní òtọ́kọ ṣe. Torí pé àdìtì yẹn gbà tó sọ pé man istata'a minkumul ba'a, àwọn olùmọ́ni mo lè bóbìnrin lò, mo sì lè gbé nàwó ẹ̀. Nǹkan méjì ńlọ wà ńbẹ̀. Ìwọ ni wọ́n ní ó fẹ́ yàwó, mo lè bá lò, ń lè gbé nàwó ẹ̀, má ṣe sùyà. Mo lè gbé nàwó ẹ̀, abẹ́ mi ẹ̀ ṣiṣẹ́, má ṣe sùyà. Kí ló á dé? Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ni wọ́n kó sí yọ̀yọ̀ báyìí, wàláhì. Ọkọ ti dá gbogbo bùkátà dá wọn, wọn ò tọ́jú wọn, wọn ò tọ́jú àwọn ọmọ tí wọ́n ń bí fún wọn. Irú ilé wo lọ wá lẹ fílẹ̀? Wọ́n wá ń bi yín pé ilé ń kọ́, onílé ń bẹ, ilé ò sí náà, ilé ò sí, torí pé ó tọ́jú ìyàwó tó fi lé, ó tọ́jú àwọn ọmọ tó bí fún ọ. Lásán kọ́ lọ́wọ́ àwọn obìnrin rókè, títà àwọn ọkùnrin wálẹ̀. Torí pé ẹni tí bá náwó lÓlúwa máa bùkún. Ẹni tí ò ná nǹkan kan, kí ni kó bùkún ọ? Tẹ́lẹ̀ náà o ti ṣàpèjúwe pé bá a bá fún mi, n ò ní ná. Olúwa kú ni má ní kó ló akọ́ má ṣe tiwa bẹ́ẹ̀. Kálá níyàn tó da, àníyàn tó da gán sínà fún yàn. Tí ẹ bá ti láníyàn ń tọ́jú ìyàwó mi, ń tọ́jú àwọn ọmọ mi, wàláhì ọ̀nà ọmọ sí fún ọ. Àmọ́ tó o bá ti láníyàn bẹ́ẹ̀, wọ́n gán dínà mara rẹ̀, ọkàn máa tan ara rẹ̀ jẹ́ ni pé àwọn ti gba Sunday, ó gbé Sátidé lé ọ lọ́wọ́. Ìta lọ́gbàá lọ́wọ́, ìwọ gán lọ́gbàá lọ́wọ́ ara rẹ̀. Torí màlẹ́kà ń ṣàdúà, ẹni tí ń náwó, ya Rabbi máa fi mí rọ́pò fún ẹni tí ọ̀nà máa fi parun ṣe ń tóní. Torí ẹ àwọn obìnrin yẹn púpọ̀ nínú wa, àwọn náà fẹ́ jókòó sójú kan náà, ṣùgbọ́n ẹ máa ń gbé ọ̀nà fún kọ̀mọ́jọ́ sinmi tó ń bá lè fara da ibi àwọn ọmọ tó bí ń kọ́, ọkọ tí wọ́n láwọn ní kò sójúṣe. Ẹni tí ó tọ́jú ìyàwó kan tó tún fẹ́ kejì, wọ́n pé méjì kò tọ́jú, wọ́n tún fẹ́ kẹta, yóò máa sọ fún wọn pé àwọn ìyáálé rẹ ní kó wo, Kálukú wọn ní mójútó ra rẹ̀ o. Wọn ọba yìí àtobìnrin kan wáyé o. Allahu akbar. Ta ni wọn fọmọ fún wa? Ìwádìí wa fi hàn wá pé ọ̀pọ̀lọpọ̀ wọn efi àwọn ìyàwó yìí lọ́nà tọ́tọ́. Ọkàn lè ra mú bìkan kó kì í málẹ̀, ó bá ti lóyún kókó wálé ni. Obìnrin bẹ lọ́dọ̀ ẹlòmíì, ó ti lé lọ́dún 13, kò mọ òbí tó bí, kò sì fẹ́ mà, torí pé ọ̀pọ̀pọ̀ lọ́ba dọ́dọ̀ rẹ̀, àbúrò má béèrè bàbá rẹ̀ níìsì. Inna lillahi wa inna ilayhi raji'un. So ìwọ náà ló fi ajẹ́ra rẹ o, pàtó wọn náà fààyè zina lẹ̀, torí ẹni tá a bá rámú lọ́pọ̀ kèé dọ̀ wọn má ní lọ́wọ́. Bóòlù ṣe lè dọ́kọ́ máa ń gbá tó náà nílé ọ̀dà nù. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́.